Déni ìbáfàrán ọdún rẹ̀ pé bàbá rẹ̀ ìjọ mìíràn ọmọ rẹ̀ á gbé ọ̀ lásìkò. Lásìkò, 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 lásìkò. Adéní bàbá ránú dẹ̀ pé bàbá rẹ̀ ìjọ mìíràn ọmọ rẹ̀ á gbé ọ̀ lásìkò. Ọ̀dára ọ̀dára èèwọ̀ ọ̀dà lọ́wọ́ o. Gbélé gbàgbé ọ̀rẹ́ bàbá mi Fàdáhùn sí. Ẹ̀jìnà Olúṣọlá Ayélabọ́lá òyìnbó ní jẹnẹrétọ̀ níbọ̀dé tó mọ̀ so ní Sùúrùlérè nílùú Èkó ọkọ̀ Láyínká ọkọ̀ Kẹ́mi ọ̀kẹ́rẹ́ náà orílẹ̀ òní burú lágbá Ọlọ́run ọba Ayélabọ́lá mi ìpẹ́tù àrò odò ọmọ máa gbádùn ara rẹ lọ dákẹ́ bá mi tọ́jú gbogbo ọmọ rẹ pátápátá pátápátá pátá bàbá Ọlábọ̀dé mi pọ̀dọ̀ àwọn oyin ìlú wa lógo. Bàbá Bùkọ́lá ojú òní tiẹ̀ lágbá Ọlọ́run ọba Ayélabọ́lá ó pèsè àníyàn bí àní pèsè àtàrẹ bàbá mi dáadáa bá mi tọ́jú Alex Oyèkúnlé mi Dúdúyẹmí ọmọ onílé òfẹ́ òní lágbo ọkọ̀ Olúṣọlá mi Alex àbúrò olúfẹ́ alàgbọ́ ọmọọba tí ló ṣẹ̀ṣẹ̀ mú ọ̀rẹ́ ọ̀ní àdìmúlà síjú adé oníbùṣe Ayélabọ́lá mi bá mi tọ́jú Mike Adéòjò mi ọmọ wọn ní Lárámọ̀kẹ́ ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹnu pani aláṣẹ olóhùnṣẹ́ Elizade Motors òyìnbó ní Toyota o bàbá èrè bàbá mi ni Michael Adéòjò mi Elizade mi pèmí kò ṣe mí lóore bó bá ṣe mí lóore mo máa yọ ọmọ sí mi nínú olùdókòwò mórè Adéòjò balọ̀rọ̀ gbogbo léwùfẹ́ o Michael Adéòjò mi kò ṣe máa dúpẹ́ ọ̀nà ṣe lóore tí o dúpẹ́ bí ọ̀nà ṣàkóní lérú lọ́ní Adéòjò mi kò ṣe mo dúpẹ́ olóbi yeye o àwẹ̀ ọ̀dà òsì o olóbi yeye o jàre ṣẹlẹ̀ kan rí bí ọ̀nì kan sàníyàn ọ̀nìyàn yìí ọ̀gá o.
ọ̀nìyàn wá
Bá dáhùn sí o bá mi tọ́jú ọ̀rẹ́ rẹ Johnson aṣọ olú mi bàbá ọmọ méjì bá mi tọ́jú àbúrò rẹ Táyọ̀ Olúfẹ́mi bàbá títí ṣùgbọ́n kọ́mọ láfẹ́ lẹ́rìn àfọwọ́dé ẹ̀jẹ̀ pápá lọ wà tó fi ń pàwọ́ ẹ̀yẹ kí lè gbàgbé ó ṣe pé ṣe pé. Òyìnbó clearing àfọwọ́dé ẹ̀jẹ̀ obìnrin dúdú dúdú yẹ mẹ́mẹ́ Ìjẹ̀ṣà lóore ó ṣe pé ó ìyẹn náà lè fi dájú mi jẹ nílẹ̀ bàbá rẹ ọ̀gá wulẹ̀ wùsẹ́ báwọ̀ sí mi òmùmù tó fún ni lágbára ó ṣe pèsè pé mi ayọ̀lọ́run tó yin o bámi tọ́jú ẹ̀kọ́ rẹ Adé Francis ọmọ padà wù sí. Àní olóbi yéye o. Àwẹ̀ olóbi yéye o.
Jàre.
Ṣé lọ́kàn rí bí ọ̀nì kan sàníyàn ọ̀nìyàn
ọ̀nìyàn wá yí ọ̀ká o.
Lélẹ̀ gbàgbé o, àwọn omi náà jẹ́ mi ní ààrẹ. Olùṣògo Agboola. Ẹ̀sọ́ ojú ọ̀nà. Olówó orí ọkọ̀ tó yìí Oríyọmí ọmọ bàbá nípẹ̀dé ìlú Ìkọ̀lé Èkìtì. Yèyé lọ́àmì ìlú Ìgbèrídó Olùṣògo Agboola o. Orílẹ̀ òní burú lẹ́gbẹ́ Ọlọ́run ọba ẹkú délé bàbá tó lò lóògbé ọ̀pọ̀ra nílò lóko ọba tún lóko Adéyẹyè bàbá o ọtí wájà o ẹkú bá mi dárò ẹni lè torí ilé níjọ́sí ààrẹ ṣògo àní olóbi yéye o
Àwẹ̀.
Ṣògo Agboola mi ààrẹ àní o olóbi yéye o
Jàre.
ṣé lọ́kàn rí bí
Ọ̀nì kan sọ̀nìyàn ọ̀nìyàn wá ọ̀nìyàn yí ọ̀ká o.
Ṣògo Agboola ọ̀rẹ́ ìmùlẹ̀ Délé Abíọ́dún ọ̀rẹ́ ìmùlẹ̀ Akọ́gun Ayọ̀ Ọ̀sáyẹmí Ọ̀túnbádayọ̀ Olùtọ́lá mi àwo wáìkì Àyàwó àwo Alájà Adélékè Jọjọs ọ̀nàrẹ́bù bọ́ọ̀lù kìtìbí. Mélèé gbàgbé o ọmọ mi rẹ̀ mi ò lówù bámi tọ́jú Alájà Adélékè pẹ̀lú Gani Ọ̀làdìran ẹ̀gbọ́n fọ́sọ̀ Sàrùmí lady commissioner lùpínlẹ̀ Ọ̀ṣun. Mélèé gbàgbé rẹ̀ Isaac Oyèkúnlé mi Adékìtẹ́ ọkọ̀ mọ̀rọ́lá fọ́sàt òyìnbó onífọ́tò ní London lábí tọ́jú táwọn àdúrójà mi ogun lọ́dọ̀ mi ayé lọ́lọ́ àwọn Sunday Adéwùsì Promota mi nínú London ayé táyé mi adúrójà oríire òfin burú lágbára Ọlọ́run ọba bámi tọ́jú bùkì ọmọ Akínbọ́lá gbé Olùṣògo náwó náwó nìyẹn ò ní táwọ́ náà.
Náwó náwó nìyẹn ò ní táwọ́ náà.
Olùṣògo àgbò ọlá.
Náwó náwó nìyẹn ò ní táwọ́ náà.
Àwẹ̀ náwó náwó nìyẹn ò ní táwọ́ náà.
Náwó náwó nìyẹn ò ní táwọ́ náà.
Iṣẹ́ yẹyẹ mọ̀ sánú tààrà ní ṣéun Rótìmí Mákindé Máyégún gbogbo fẹ́ wàrà o. Bàbá àbá ń kọ́lé Rótìmí o. Máyégún gbogbo fẹ́ wàrà mi. Bàbá ayé wa ń lé Rótìmí. Bàbá amúrọ̀mọ́lá mi. Ọmọ Àkàndé o, àrọ́ ọ̀la. Ọ̀kàrẹ̀ náà ó fẹ́ ní mo dèmi bọ́ọ̀lù méde kùnrin mi dá o. Ọ̀kàrẹ̀ náà Mákindé o, ó pèsè àníyàn gẹ́gẹ́ bí ọ̀nì pèsè àtàrẹ. Àmàdé bèyí o, olúlé olúlé, àmọ̀jà àbá
àbárajà olùkọ́ ara là ń ṣe.
Àmàdé bèyí o,
olúlé olúlé, àmọ̀jà àbá àbárajà olùkọ́ ara là ń ṣe.
Rótìmí Mákindé o, ọmọ bàbá ní lọ́lá mi, àwọ̀ Aláàjì ẹ̀jìnà Àràókù Arẹ́gbẹ́ṣọlá. Lágbára Ọlọ́run ọba ní 2011 Rótìmí Mákindé ó máa délé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá lágbára Ọlọ́run ọba bámi tọ́jú ọ̀rẹ́ rẹ Rótìmí o agbọmọlà pẹ̀lú Túnjí Adégbèyìnró Rótìmí abẹ̀rù àgbà Máyégún mi ó yẹ òní burú lágbára Ọlọ́run ọba ó ní kí n máa kí o gbogbo ẹgbẹ́ SDP pátápátá ẹsẹ̀ mo dúpẹ́ gbogbo ènìyàn kì í máa gbọ́ o ìbá fẹ́ studio tó dára tó ń polórin àsìkò jáde ìbá mi kàn sí o Ibest Productions number 9 Ọ̀sán Street Ọ̀pẹ́bí ní Kẹjà náà wà ibẹ̀ náà ti gbé mi gangan jáde rẹ́kọ̀dù tó bá dáa ibẹ̀ ló ti jáde Ibest Productions oríire òní burú lágbára Ọlọ́run ọba ẹ ṣé mo dúpẹ́ lẹ́gbẹ́ mo ní o yẹ́yẹ́yẹ́ yẹ́yẹ́yẹ́ kọ́ni yẹn ni mọ̀mọ́ kú mọ́ o.
Yẹ́yẹ́yẹ́ yẹ́yẹ́yẹ́ kọ́ni yẹn ni mọ̀mọ́ kú mọ́ o.
Ukú pàbírí abíríkú ukú pàbírí abírí rọ̀rùn alákejì. Ukú mẹ́ni lè lọ